Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ní village tó ń pè ní Woro àti Nùkú, ṣèjọba Kwara gan, ṣé àwọn gan ò lẹ́jọ́ jẹ́ báyìí? Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí àtàwọn nǹkan tó jẹ́ pé a fẹ́ lè sọ wípé ó jẹ́ ohun ìkọ̀kọ̀ táwọn èèyàn ò mọ̀ tẹ́lẹ̀, ó ti ń fojú jáde o, ó ti ń fojú wọn. Àwọn aráàlú ti ń sọ̀rọ̀. Kódà àwọn tí wọ́n jẹ́ family ẹni tó jẹ́ ọba ìlú yẹn, àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, tó bá jẹ́ pé àwọn nǹkan tí mo gbọ́ yìí tá a rí i pé bẹ́ẹ̀ ló ṣe jẹ́, ṣé pínlẹ̀ gómìnà ìpínlẹ̀ Kwara sáwọn náà ò ní lẹ́jọ́ jẹ́ báyìí? Ṣé chairman tó jẹ́ ti Kaiama Local Government sóun náà ò ní lẹ́jọ́ jẹ́ báyìí? Àwọn ẹlẹ́ṣọ́ ààbò sáwọn gan ò ní lẹ́jọ́ jẹ́ báyìí? Now, ẹ̀yin èèyàn, súnmọ́ bí o, torí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Woro àti Nùkú yìí, ó bà nínú jẹ́ púpọ̀. Bí wọ́n ṣe ṣe àwọn ọmọ èèyàn, ẹ̀rù bà mí. Ẹ̀jẹ̀ àwọn èèyàn sàn bàlàbàlà, káwọn èèyàn kan dẹ̀ dájú kí ó má jẹ́ wípé even mi mọ̀ tí mo lè pè é, kí wọ́n sì surround àwọn ẹni ẹlẹ́ni, kí wọ́n sì máa yìnbọn fún wọn báyìí bí ìgbà tẹ́ ń pa àwọn adìyẹ èèyàn bíi tiyín. Ó jẹ́ nǹkan tó bà nínú jẹ́, ṣùgbọ́n àwọn aráàlú yẹn, Ọlọ́run ló lè tù wọ́n nú o. Mo fẹ́ lè sọ pé kò sí ìdílé kan nù ìlú yẹn tí wọ́n ti pàdánù èèyàn. Ọlọ́run ni kó tù wọ́n nú, kó sì dá àlàáfíà padà ságbègbè yẹn. Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbàrí, a gbọ́dọ̀ rírù nǹkan báyìí ká wá mẹ́nu dákẹ́ ká láàní sọ̀rọ̀. We have to talk. Torí ẹ̀ ló jẹ́ kí mọ̀ọ́mọ̀ fẹ́ ṣe ètò yìí lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ láwọn ìlú yẹn. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ọ̀rọ̀ tó ń lọ náà ni àwọn bí àṣírí kan, àwọn ohun ìjìnlẹ̀ kọ̀ọ̀kan tọ́pọ̀lọpọ̀ ò ní access sí láti mọ̀ lórí tó ṣẹlẹ̀ láwọn ìlú yẹn, òun la fẹ́ mú wá. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé ètò tá a ṣe lánàá, mo sọ̀rọ̀ nípa ìròyìn kan tí ìwé ìròyìn Vanguard tí wọ́n gbé. Ṣùgbọ́n kí n tó lọ sínú ètò gan properly, gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ̀yin olólùfẹ́ wa tuntun, mo kí yín. Ẹ̀yin tí létílé náà tẹ́ ti di Àràbà family, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀. Mi nígbà wà lákòókò, ẹ jẹ́ kí n lọ sínú ètò yẹn straight. Now, oríṣiríṣi report ló ti ń jáde lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láwọn abúlé tí ìṣẹ̀lẹ̀ burúkú yìí tó ti ṣẹlẹ̀. Kódà àwọn report kan sọ wípé wọ́n ti kọ lẹ́tà sílùú yìí tẹ́lẹ̀ wípé kí wọ́n máa retí àwọn. Àwọn kan sọ wípé àwọn tí wọ́n jó lórí ìlú, wọ́n yọ kẹ́lẹ́kẹ́lẹ́, wọ́n gbọ́, wọ́n dẹ̀ lọ bá ìjọba ìpínlẹ̀ Kaiama, ìyẹn local government chairman, tí wọ́n ṣàlàyé fún pé nǹkan báyìí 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 la gbọ́ o. According to the report, wọ́n láwọn náà sì gbéra, wọ́n lọ bá higher authority tó ga jà wọ́n lọ, ìyẹn ìjọba ìpínlẹ̀ Kwara. Kódà wọ́n ní lọ́jọ́ tíṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èmi ni lọ́wọ́ àárọ̀ mọ́wọ́ ọ̀sán, wọ́n láwọn ẹ̀ṣọ́ aláàbò, àwọn ọmọ ológun, wọ́n sì ń patrol káàkiri ìlú. Ṣùgbọ́n kí wá ló dé tó wá jẹ́ pé aago 5 nírọ̀lẹ́, táwọn people yìí tí wọ́n rí páwọn ọmọ ológun ti lọ tán, làwọn wá ṣínà ọ̀kadà wọlé, tó di wípé wọ́n surround gbogbo ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn for everybody? Now, ẹ̀yin èèyàn, ìwé ìròyìn tí ń bẹ wájú mi ń bì, Daily Nigerian, àwọn lórí ọ̀fẹ́ láti bá ẹni tó jẹ́ àbúrò olórí ìlú yẹn, tó jẹ́ bí ọba wọn ń bẹ̀, wọ́n lórí ọ̀fẹ́ láti bá a sọ̀rọ̀, tó dẹ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Kódà òun ló jẹ́ ká mọ̀ pé ọwọ́ ìrọ̀lẹ́, láago 5 ìrọ̀lẹ́, làwọn people ni wọ́n kó ọ̀kadà tí wọ́n ní wọ́n kó wọ̀lú, pé kì í ṣe díẹ̀, pé bí wọ́n sì ti dé báyìí, wọ́n ń surround gbogbo ìlú yẹn káàkiri ni. Ó ní bí wọ́n ṣe surround ìlú tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn. Wọn kàn tiẹ̀ kí ẹ̀, wọ́n yìnbọn yẹn ni ẹ̀yin tẹ́ gbogbo anybody tó bá make attempt báyìí láti sá lọ, wọ́n yìn wọ́n bọ̀n ni. Wọ́n ní ṣùgbọ́n gbà tó yá, àwọn èèyàn tí wọ́n surrender ara wọn, tó rán ní nǹkan kan tí ń lọ ní gbogbo àwọn ìlú, àwọn ìgbèríko tó surround gbogbo àwọn èmi ni Wòró àti Nùkú yìí tíṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ yìí, wípé àwọn ọ̀daràn yìí, àwọn ẹranko yìí, wọ́n ní wọ́n ti ń ṣe wáàsí fún wọn pé wọ́n gbé ideology kan wá. Ideology yẹn sì ni wípé gbogbo ohun tí ń jẹ́ òfin Nàìjíríà nǹkan nǹkan, pé kí wọ́n sọwọ́ kankan tiẹ̀ mọ́ lò mọ́, pé kò dáa, pé òfin Ọlọ́run nìkan máa lò báyìí.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Pé Kùránì làwọn wá, Ọlọ́run Allah làwọn wá wàásù fún wọn. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ṣe ń yìnbọn tí wọ́n ń pa àwọn èèyàn, pé àwọn èèyàn kan jọ̀wọ́ ara wọn pé àwọn ò sá lọ, a ti jọ̀wọ́ ara wa fún yín. Wọ́n ní wọ́n kó gbogbo àwọn èèyàn, wọ́n kó wọn jọ sílé ẹni tó jẹ́lé ọba. Now, ẹ wá máa gbọ́ o, àwọn wo ni wọ́n pa? Àwọn tí wọ́n fẹ́ sá lọ ni wọ́n ń yìn níbọn. Ṣùgbọ́n màá kà kankan fún yín sìn kọ́rọ̀ tí mò ń sọ kó mọ́ dàbí pé bóyá mò ń ràrò sọ. Ẹ máa gbọ́ o. Ẹni tó jẹ́ àbúrò ọba ìlú yẹn, a younger brother to the traditional ruler of Woro, Mr. Aliu Umar, òun ló bá àwọn akọ̀ròyìn ló bá wọn sọ̀rọ̀. Ẹ wá máa gbọ́ o, Umaru tó sọ rèé o. Umaru said the community was thrown into panic, with many residents fleeing their homes and leaving the town almost deserted. Ìyẹn àárín ìlú. Ká tó débẹ̀ yẹn, Umaru sọ nǹkan kan, revealed that the wife of the traditional ruler of the community, Hauwa Umar, his mother, his three of his children were among those abducted during the attack. Now, kì í ṣe pé wọ́n pa àwọn èèyàn nìkan lásán, wọ́n jí àwọn èèyàn kan gbé lọ nínú ìdílé ọba ìlú yẹn. Wọ́n léèyàn márùn-ún ni wọ́n kó lọ: ìyá tó bí ìyá ìyàwó ọba, àwọn ọmọ ẹ̀ mẹ́ta àti ìyàwó ọba. Wọ́n ní wọn ò mọbi táwọn wà báyìí. Kódà wọ́n ní ibi tó le dé, wọ́n ní mọ́tò ọba ìlú yẹn òun ni wọ́n ń lò, ni wọ́n ń gbé káàkiri, pé ibi tí baba gan wà ń sìn kò sẹ́ni tó mọ̀ bẹ̀. Ó lágbára. Ìròyìn ń sọ nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ bọ́ síta lánàá. Ẹ rí i pé mo sọ fún yín pé developing story ni, wípé 40 èèyàn ni wọ́n pa. Kódà èmi làwọn àjọ Red Cross, àwọn sọ wípé wọ́n pààyàn 165. Àwọn tí wọ́n jí aráàlú ńbẹ̀ tí wọ́n wà ní ìlú, wọ́n láwọn ti sin òkú 175. Ìjọba àwọn sọ wípé èèyàn 75 ni wọ́n pa. Ẹ rí i pé gbogbo ẹ ṣe kí ni, ó contradict ara wọn. Now, ibi tí mo wá ń lọ leléyìí, ẹ máa gbọ́ o. Wọ́n ní information tó tẹ traditional ruler ìlú lọ́wọ́, wọ́n lọ sọ fúnjọba. Now, tẹ́ bá wo ìwé ìròyìn kan, ìyẹn Sahara Reporter, ẹni tó jẹ́ professor of journalism tó wá láti agbègbè yẹn, Farouk Kperogi, ó sọ̀rọ̀ torí tẹ́ bá wo arákùnrin alàgbà tí mò ń sọ yìí, agbègbè bẹ̀rẹ̀ náà ló ti wá, Baruten local government, very close to themselves ní gbogbo agbègbè bẹ̀ yẹn. Narration tó ń tún gbé wá tó láwọn èèyàn tó ń tí wọ́n fóun lágbègbè bẹ̀ yẹn, ó tún yàtọ̀. N tó ń sọ ni wípé wọ́n ní wọ́n ti inform wọn tẹ́lẹ̀, pé wọ́n kọ lẹ́tà sí wọn wípé àwọn ń bọ̀, wípé eléyìí ló wá mẹ́rin tó wá jẹ́ olórí ìlú ló ṣe wá lọ báwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ gbọ́ o, n tá a gbọ́ rèé o, pé àwọn ará abí làwọn ń bọ̀ o. Wípé ọ̀rọ̀ tí wọ́n lọ sọ fáwọn elétò ààbò yìí, wípé nínú àwọn elétò ààbò tó wà ní ìlú yẹn gan, pé àwọn náà ló lọ tú àṣírí fáwọn ẹranko terrorist yìí tí wọ́n wá bá wọn wípé, "Ah ah, ìwọ tó pèrè ẹ lólórí ìlú, ìwọ lórí láyà láyà, a sọ nǹkan fún ẹ pé à ń bọ̀ wá bá yín, a fẹ́ wá wàásù fún yín, ìwọ wá lórí láyà láti lọ sọ fún àwọn ìjọba, àwọn army," pé yẹn gangan ló bí wọn nú tí wọ́n fi padà wá bá wọn wípé àwọn dẹ̀ máa rí, àwọn máa retaliate, àwọn máa make sure wípé àwọn sọ ìlú yẹn, àwọn sọ dérú. Tẹ bá dẹ̀ wo ohun tí àbúrò ọba sọ, Ali Umar, ẹ rí i pé ó close mọ́ra wọn.
Ó ní bí wọ́n ṣe dé nítòótọ́, wọ́n surround ìlú ni and they started shooting anything. Àfàwọn tó yọ̀ǹda ara wọn nìkan ni wọ́n kó wọn jọ sílé ọba. Ṣẹ́rípọ̀rọ̀ méjèèjì yẹn sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ wo ìròyìn tí Vanguard gbé lánàá, tí Vanguard sọ rèé o, wọ́n ní wọ́n kó gbogbo wọn jọ sáàfin sílùú, wọ́n ń wàásù fún wọn pé Allah ní ẹgbàá, Allah lọ́nà, òfin Nàìjíríà òfin burúkú ni, sàríà gangan lòfin tó dáa, lòfin Ọlọ́run. Vanguard wá sọ pé èèyàn kan pariwo nú àwọn tí wọ́n kó jọ yẹn wípé ẹgbẹ́ ránran yín tẹ́ ń sọ lọ, wípé ló bí wọn nú tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún gbogbo àwọn tó wà ń bẹ̀. Tẹ́ bá wo ìròyìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ máa rí i pé ó ṣe kí ni, ó wọnú ara wọn. Now, ìbéèrè tá a máa béèrè rèé: olórí ìlú alàgbà Umaru tó lọ sọ, according to Daily Nigerian, wọ́n ló lọ sọ fún àwọn local government authority. From there làwọn èèyàn gbé lọ sí state. Kí ló ta ni chairman local government yẹn? Wọ́n lẹ́jọ́ jẹ́. Now, ìgbà tí wọ́n sọ fún wọn, ìgbésẹ̀ wo ni wọ́n gbé? Ẹ má gbàgbé pé Daily Nigerian àwọn sọ ń tiwọn wípé ní gbogbo ọwọ́ àárọ̀ mọ́wọ́ ọ̀sán, àwọn ọmọ ológun wọ́n ṣe kí ni, wọ́n ń patrol ìlú yẹn. Now, ìbéèrè tá a tó béèrè mẹ́rin ni pé kí ló dé táwọn ọmọ ológun tí wọ́n kúrò, tí wọ́n kúkú wà nù ìlú yẹn permanent? Torí according to ti Daily Nigerian táwọn sọ nìyẹn. Kí ló dé tí wọ́n kúrò? Ta ló sọ fún wọn pé àwọn ọmọ ológun yẹn ti ṣe kí ni, wọ́n ti kúrò? Ẹ̀yin èèyàn, ṣé mò ń make sense? Tí n bá make sense, ẹ máa sọ fún mi o. Ta ló sọ fún wọn wípé wọ́n ti kúrò? Torábùrú ọba Aliu Márùn sọ wípé ọwọ́ aago 5 ìrọ̀lẹ́ ni wọ́n dé, pé gbogbo ìgbà yẹn dẹ̀ ní àwọn ológun yẹn àwọn ti ṣe kíni, àwọn ti lọ. Ta ló sọ pé káwọn ológun tó ń patrol kí wọ́n kúrò ńbẹ̀? Ta ló inform àwọn ẹranko wọ̀nyí wípé àwọn ọmọ ológun ti kúrò ńbẹ̀, kí wọ́n wọlé wá? Ṣe rí pé adé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ láti ṣe mẹ̀yẹn? Tó bá jẹ́ pé tòótọ́ ni wọ́n inform ìjọba wípé àwọn ń gbọ́ fẹ̀rìnfẹ̀rìn pé wọ́n fẹ́ wá attack, tíjọba ò sì wá rí nǹkan kan ṣe, because èmi rò wípé so far àti irú nǹkan bẹ́ẹ̀ yẹn ti ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n ti station, kí àwọn ọlọ́pàá wà standby, káwọn ọmọ ológun army kí wọ́n wà standby, civil defence kí wọ́n kó gbogbo wọn bombard síbẹ̀. Ṣe rí i pé ọ̀nà wá jìn? Ṣùgbọ́n ẹ̀mí àwọn èèyàn tí wọ́n fi ń ṣòfò lójoojúmọ́ yìí, báwo la ṣe fẹ́ ṣe? Ìjọba náà lẹ́jọ́ jẹ́, àwọn ọmọ ẹlẹ́ṣọ́ ààbò gbogbo wọn, because táwọn irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, tá a bá máa béèrè àwọn ìbéèrè, kò normal, kò ṣe kí ni, kò normal. Ẹ má dẹ̀ gbàgbé pé ẹ Farouk Petogi ìyẹn sọ wípé torí wípé wọ́n gbọ́ ìǹtẹ̀ yẹn padà lu sáwọn ẹranko yẹn lọ́wọ́ ni wọ́n ṣe bínú wá wípé ìwọ tó péré lólórí, ìwọ láyà, olórí láyà, ó lọ fẹjọ́ àwọn sùn, àwọn dẹ̀ máa sọ yín. Ọba tá à ń sọ yìí nsìn, wọn mọ ibi tó wà. Nínú family ọba yẹn, àwọn márùn-ún ni wọ́n ní wọ́n jí gbé lọ, according to Daily Nigeria. Àwọn ọmọ mẹ́ta, ìyá ìyàwó àti ìyàwó, àwọn márààrún, they don't know. Even ẹni tó jọba, wọ́n ní sọ́ọ̀fù bàbá yẹn, mọ́tò ẹ̀ ni wọ́n ń lò tí wọ́n fi ń ṣe gbogbo tí wọ́n ṣe káàkiri ìlú. Several hours ni wọ́n fi operate. Now, gómìnà Kwara lánàá sìn wọ́n lọ síbẹ̀, but ẹ jẹ́ kí n wo nǹkan kan tí alàgbà Farouk Pẹ̀tógi tó sọ ń tiẹ̀, Pẹ̀rógi tó sọ ń tiẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Woro ní Kaiama Local Government nípínlẹ̀ Kwara. Ó bà nínú jẹ́, ó bà nínú jẹ́, torí tí ìṣẹ̀lẹ̀ fi dùn mí ni wípé àwọn ọmọ ológun ń gbìyànjú dáadáa nípínlẹ̀ Kwara. Ẹ mọ̀, let's just be sincere, if kì í ṣe ìpínlẹ̀ Kwara nìkan, improvement ti wà dáadáa, bọ̀ àwọn wo ló wá gbàbọ̀dè tírú ìṣẹ̀lẹ̀ yìí tún fi wá ṣẹlẹ̀? Because tírú ìṣẹ̀lẹ̀ báyìí bá ṣẹlẹ̀, àwọn ẹlẹ́bọ̀dè ti wà o, àfi tá a bá ń tanra wa lókù. Now, ẹ wá jẹ́ kí n ka àwọn nǹkan kan fún yín bí tí alàgbà tó wá láti ìlú yẹn ń tó ń sọ ń tiẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ àwọn sì ní intelligence tó dáa dáadáa lọ́wọ́ mẹ́rin. Ẹ mọ̀ gbọ́ o. According to him, ìyẹn Farouk Kperogi, ó ní the rural community of Woro, which he described as geographically and historically, culturally linked to his own people, came under sustained and brutal attack by terrorists locally known as Mahmuda. Alàgbà ló jẹ́ ká mọ̀ pé àwọn Mahmuda páwọn ló wá ṣàkọlù ńbẹ̀ yẹn. Àwọn kan ní Boko Haram ni, àwọn kan ní ISWAP ni. Ṣùgbọ́n Professor Farouk jẹ́ akámọ̀, ó láwọn Mahmuda, àwọn ni wọ́n wá sọ sẹ́ńbẹ̀ yẹn. Tẹ́ bá dẹ̀ àwọn Mahmuda yẹn, àwọn state tí wọ́n wà, Kwara, wọ́n wà ní ìpínlẹ̀ Kebbi pẹ̀lú àwọn Niger, àwọn ìpínlẹ̀ tó so mọ́ra wọn yẹn, àwọn ibi tí wọ́n ti ń operate nìyẹn. And I'm using this last ounce of energy left in me to type this. A rural community in Kwara State, Kaiama Local Government, which is a close geographical to my own Baruten Local Government, ibi tí Farouk ti wá nìyẹn, is bleeding from. Now, ẹ jẹ́ kí n sún síwájú díẹ̀. The massacre, according to Perogi and local account, was allegedly triggered by a decision taken by the district head of Woro community, Alhaji Saliu Umar, to alert security agencies after the village received a letter from the terrorists. The letter reportedly informed the community that the group will be visiting Woro at an unspecified date to preach. Ṣe rí pé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn jọra wọn? Wọ́n ní wọ́n á ṣe wáàsí. Ṣẹ́yìn náà ti rí? Torí ẹ̀ mo ẹ rí pé mo ṣètò kan lánàá tí mo ń sọ fún wa wípé àwọn ẹgbẹ́ burúkú burúkú tí wọ́n ń kúnnú ayé yìí, ayé ti wà nú ewu o. Ẹ wá mọ tó fọ́nì, kò síbi tí wọn ò sí. Mo sì ń bọ̀ wá ṣe special show kan fún yín sẹ́, tí màá ti fi àwọn fọ́nrán kan hàn yín, àwọn ọmọ kéékèèké starting from bóyá bíi 2-3 years upward. Wọ́n ti kọ́ àwọn ọmọ yẹn ní kọ́kúkọ́ pé ìwọ tó o bá ti gba Allah gbọ́, tó o bá ti ṣe tí Allah báyìí, ẹ mọ táyà tí wọ́n fi sí wọn lọ́rùn yìí, bọ́n ṣe ń sọwọ́ rè wípé pípa ni àwọn ọmọ pa wọ́n ni. Journalist tó lọ bẹ̀ yẹn gan, tó lọ ṣe findings pé ṣé ọ̀rọ̀ tí wọ́n ń gbé káàkiri ṣé tòótọ́ ni, wọ́n lẹ́ lókúta kú ọmọ yẹn ni tí wọ́n ń sọwọ́ sí lọ́rùn bẹ́ẹ̀ pé wò ó, pípa là á pa ọ́. Ẹ gbọ́, sọ́lọ̀ náà wà, sọ́lọ̀ náà làwọn eléyìí wá ń sìn àbí Sàtáánì? Sọ́lọ̀ ní òní pé àwọn tí ò bá ti ṣe ẹ̀sìn tí yín kẹ́ mọ́ pa wọ́n. Now, because wọ́n ní wọ́n wá ń sìn, wọ́n yìí fọ́ mọ́ pé àwọn wá fẹ́ preach fún wọn, àwọn fẹ́ ṣe wáàsí. Àwọn tẹ́ fẹ́ ṣe wáàsí fún náà lẹ́dẹ̀ tó wá pa yìí. Kẹ́ ẹ lè mọ̀ pé ibi tí religion ti ba nǹkan jẹ́ dé, no be small. Now, ẹ jẹ́ n kà síwájú díẹ̀ sí. However, what followed has fueled widespread anger and suspicion among residents. It turned out, however, that the terrorists appeared to have informants among the security forces the village head reported to. At least that is what the people believe he said. Shortly after the report, the terrorists allegedly became aware that the plan had been exposed. Enraged by what they consider an act of defiance, the attackers reportedly launched a retaliatory assault on the community. Ẹ ti rí wọ́n nítorí wípé wọ́n lọ sọ fáwọn ẹlẹ́ṣọ́ ààbò làwọn wá fẹ́ retaliate. Ẹ wá wo iye ẹ̀mí tó ṣòfò. Red Cross ń sọ pé 165 èèyàn ni wọ́n pa. Bákan náà, ìjọba Nàìjíríà, bíjọba Kwara sì la máa pè ní, àwọn ní 75 èèyàn ni wọ́n pa. Ṣùgbọ́n àwọn aráàlú tí wọ́n ń sin àwọn èèyàn, kódà níbi tí wọ́n dé, wọ́n náà ti gbẹ́lẹ̀gbẹ́lẹ̀, ó ti sú wọn pé wọ́n ti sin èèyàn 175, and many people ni wọ́n lé account fún ni wọ́n rí. Ṣé ẹ náà rí nǹkan tó ṣẹlẹ̀? Ṣe rí ibi tá a bára wa dé now? Àwọn ẹni bí àwọn oní protest ìsọnù, ṣé ẹ ti rí wọn kí wọ́n jáde kí wọ́n protest báyìí? Ṣé ẹ ti rí wọn? None of them wọn, because mo ti lọ gbogbo handle wọn, èmi ò rẹ́ anybody wọn kó sọ̀rọ̀ o, kí wọ́n condemn ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí o. Bí tẹ́ ẹ máa fẹ́ ti mọ̀ pé gbogbo wọn náà, iṣẹ́ ọwọ́ wọn bí ìgbà tán jọ ń ṣiṣẹ́ papọ̀ ní o, vision kan ni wọ́n jọ ní o. Ṣùgbọ́n gbogbo wọn, Ọlọ́run ó pa wọ́n run, torí Ọlọ́run ní máa wo sí ọwọ́ ẹ̀ kẹ́yìn èèyàn kan máa bàjẹ́. Ṣé dandan náà fi ń ṣe ẹ ń bá lòun ò sí lọ? Ẹ ti rọ́ Ọlọ́run kó wá kó wò pé ẹnìkan sọ pé torí pé ó sọ pé kò sọ Ọlọ́run, kó wá dédé kí kọ́wọ́ kankan wà látọ̀run kó dẹ̀ pẹ́ nìyẹn. Kò sí. Ọlọ́run fi gbogbo wa lẹ̀ ni. Everybody ló free kó ṣe ẹ̀sìn tó bá wù ú. Ṣùgbọ́n àwọn ẹranko, àwọn extremist yìí, a gbọ́dọ̀ tètè conquer wọn. Ṣùgbọ́n inú mi dùn pé Trump ti dé pẹ̀lú àwọn ọmọ ogun wọn láti orílẹ̀-èdè Amẹ́ríkà, kankan tí ẹ bá pa gbogbo wọn run, because téèyàn kan bá kankan lè rò ó, ẹ kàn díẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣínà bá àwọn tí ò sẹ̀yìn, tí ò ròyìn, àwọn ọmọ kéékèèké Tí wọ́n lẹ́sẹ̀ lọ́rùn, tí wọ́n wáyé wọn, ẹ̀dẹ̀ gbé AK-47, ẹ̀dẹ̀ ń ṣínà ìbọn fún wọn. Ṣùgbọ́n ìròyìn tá a tún gbọ́ báyìí ni wípé ìjọba Nàìjíríà, ìyẹn ààrẹ Tinubu gangan fúnra ẹ̀, ó ti wá ní kí àwọn battalion ọmọ ogun Nàìjíríà, ó ti pàṣẹ pé kán máa lọ sí Kaiama Local Government tá à ń sọ yìí. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ àwọn battalion, à ń sọ̀rọ̀ àwọn ọmọ ogun tó tó bíi 300 sí 1,200. Tó bá jẹ́ pé irú gómìnà Kwara tètè inform federal government, bóyá ó ṣeé ṣe kírun nǹkan báyìí ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ káwọn ẹranko yẹn tó débẹ̀. Ṣùgbọ́n wọ́n náà ti kó battalion lọ síbẹ̀ ǹsìn, ṣùgbọ́n àwọn tó ti kú ńkọ́? Sẹ́mi wọ́n ṣe é dá padà? Àwọn yẹn ti lọ nìyẹn. Àwọn yẹn ti ṣe kíni? Wọ́n ti lọ. Ó lágbára. Ẹ já wo ohun tí àwọn battalion tí wọ́n kó lọ bẹ̀ bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ ogun yẹn, gbogbo inú igbó yẹn, bá wa clear. Bẹ́ẹ̀ bá sì ṣe ń rí wọn, ẹ máa rán wọn sálì kíámọ̀. Kò sójú àánú fọ́daràn o, kò sójú àánú fún terrorist o, kò sójú àánú o. No more repentant terrorist kankan o. Ọ̀run ni àlùkìyámọ̀ straight. Torí wọ́n ń patrol lọ́wọ́ àárọ̀ mọ́wọ́ ọ̀sán. Ta ló ní kí wọ́n kú o kó tó di pé àwọn ẹranko yìí wá padà dé láago 5 ìrọ̀lẹ́, according to ntábùrù ọba àlù sọ? Ṣe rí i pé problem wà? Ibi tá a gbọ́dọ̀ fojú sí pọ̀ báyìí. Àwọn alájàngbìlà, àwọn oníjàgídíjàgan ẹlẹ́sìn, wọ́n ti kún lùlù, wọ́n ti fẹ́ bayé jẹ́, wọ́n ti fẹ́ bayé jẹ́. Àwọn tí ò mọ Ọlọ́run, tí wọ́n láwọn mọ Ọlọ́run, sẹ́ni tó bá mọ Ọlọ́run yóò mọ pa èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀. Ẹ̀yẹn wo ṣẹlẹ̀ burúkú tó ṣẹlẹ̀ yìí? Ṣé ṣẹlẹ̀ gidi ló ṣẹlẹ̀ yẹn? Let them just wake up. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn for hours and nothing is disturbing them or stopping them. Àfìgbà tán ṣe tó tẹ́ wọn lọ́rùn, wọ́n pa àwọn èèyàn tán, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí ní sọná sí gbogbo ìlú. Wọ́n kó àwọn tí wọ́n lè kó lọ, wọ́n á kó oúnjẹ, wọ́n á kó gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ wá sí wáàsí. Ah, Ọlọ́run mọ̀ rẹ̀ jọ́dá o. Ọlọ́run mọ̀ kù sùúrù o. Ah, ẹ̀yin èèyàn, mo kàn ní kí n mélèé wá fún yín láti clarify àwọn nǹkan kan, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ what is really going on. Wọn ò mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ rèé o. Tá a bá ní ká gbogbo tó ṣẹlẹ̀ sí àwọn extremist yẹn náà ni o. Àwọn dẹ̀ ní Trump wá deal pẹ̀lú, yóò sì deal pẹ̀lú yín, ẹ̀yin ẹni bí ẹni ẹ̀kọ́. Ẹ̀yin èèyàn, gbogbo àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn, kọ́lọ́n kó may their soul rest in peace. Ó bà nínú jẹ́, kò rẹ̀ wọ́n, kò sí nǹkan kan tó ṣe wọ́n. Ẹ dẹ̀ dídé lọ bá wọn nílé wọn, nílùú wọn, ẹ dẹ̀ ṣínà ìbọn fún wọn in the name of pẹ́fẹ́ pẹ́fẹ́ wàásù. Ah, Ọlọ́run kò sùúrù lọ́rùn o. Ẹ̀yin èèyàn, eléyìí ni mo ní kí n mú wá fẹ́yìn èèyàn wa. Tó bá tún dìgbà mi, á tún mú tuntun wá fún yín. Ẹ ṣeun, ó dàbọ̀.